Forex trading fún àwọn Yorùbá traders. Báwo ni a ṣe lè bẹ̀rẹ̀ forex trading? Báwo la ṣe lè máa ṣe káràkátà nínú ọjà forex? Ohun tí a máa gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ní. Nínú fídíò yìí, màá fi máa yé wa àwọn ọ̀nà tí a lè gbà láti lè máa ṣe káràkátà ká lè máa mú èrè wọlé. Màá tún fi hàn yín bí ẹ ṣe lè ṣí àkáǹtì tí ẹ máa fi owó sí láti lè máa ṣe káràkátà. Mo nígbàgbọ́ pé ó wù yín láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Ẹ jọ̀wọ́, ẹ ṣe sùúrù láti wo fídíò yìí. Tí ó bá wù yín láti máa rí irú fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, kí ni ẹ máa ṣe? Ẹ tẹ̀lé profile yìí, ẹ subscribe, ẹ pín fídíò yìí, ẹ like fídíò yìí. Ẹ tún lè fi comment section tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ fi tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Yorùbá forex trading fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ ṣé.
So forex ó jẹ́ ọjà àgbáyé. Ìtumọ̀ forex òun ni foreign exchange market, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí forex. Àwọn míì máa ń pè é ní FX. Àwọn lè kàn dàbí ọ̀rọ̀ ẹ̀ tí a dínkù, ṣùgbọ́n àpèjá orúkọ ẹ̀ òun ni foreign exchange market. Ó jẹ́ ọjà àgbáyé. It is a global market. It is decentralized. Ó túmọ̀ sí pé kò sí fún àwọn èèyàn kan, àwọn ó pín sọ́nà oríṣiríṣi. Àwa tá a lè kópa nínú ẹ̀ á pọ̀. Àwọn ènìyàn lè jàǹfààní nínú ọjà forex. Ọjà forex dẹ̀kẹ̀rẹ́, ó jẹ́ ọjà tó ní ṣe pẹ̀lú káràkátà owó, currency trading, owó à ń rà, a dẹ̀ ń ta owó. Nǹkan tí à ń ṣe nínú forex trading nìyẹn. Forex ó dẹ̀ jẹ́ ọjà àgbáyé gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí ó lówó jù lọ tá a bá ń sọ̀rọ̀ nípa financial market. Tá a bá ń sọ̀rọ̀ nípa financial market ní gbogbo orílẹ̀-èdè, èyí tí ó ní owó jù lọ òun ni forex trading, tí àpapọ̀ owó tí ó ń wọlé àtowó tó ń jáde ní ojúmọ́ tí ó ń lọ sí $6.6 trillion ní ọjọ́ kan. So nǹkan tí forex trading jẹ́ leléyìí. So tẹ́ bá ti gbọ́ nípa forex, ó túmọ̀ sí pé wọ́n ń trade owó, wọ́n ń trade bí owó Nàìjíríà, owó orílẹ̀-èdè US, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí à ń ṣe nínú forex trading òun nìyẹn. À ń rà, a dẹ̀ ń ta owó.
Mo nígbàgbọ́ pé ẹ ń fọkàn bá mi bá fídíò yìí lọ, ẹ dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n fídíò yìí ó ti parí síbí. Tí ó bá wù yín láti wo fídíò yìí dé ìparí, ohun tí ẹ máa nílò láti ṣe ni ẹ lọ sí orí link tí ó wà ní profile wa tàbí ní bio wa, ẹ tẹ link yẹn láti lè lọ sí YouTube channel wa, tàbí kẹ́ wo link tí ó wà ní description, ìyẹn ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá yìí tẹ link yìí, link yìí máa gbé yín lọ sí orí YouTube channel wa láti lọ wo fídíò yìí dé ìparí. Ẹ ṣe bẹ́ẹ̀ báyìí kíákíá.